Èyí lọ̀rọ̀ tí Ààrẹ Tinubu sọ lórí ìdájọ́ ilé-ẹjọ́ tó ga jù lọ lónìí. Olórí orílẹ̀-èdè wa, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ti fi ìdùnnú àti ọpẹ́ rẹ̀ hàn fún ìdájọ́ ilé-ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ wa, Supreme Court, tí wọ́n fìdí ẹ̀ múlẹ̀ pé òun ni ààrẹ tí gbogbo ìlú dìbò yàn lásìkò ètò ìdìbò gbogbogbò tó wáyé lóṣù kejì ọdún 2023, tí wọ́n sì ti pa bẹ́ẹ̀ fòpin sí gbogbo awuyewuye tó súyọ níbi ètò ìdìbò ọ̀hún àti àwọn ìpẹ̀jọ́ kòtẹ́milọ́rùn tó wáyé tẹ̀lé e. Nínú àtẹ̀jáde kan tí Tinubu buwọ́ lù fúnra rẹ̀, èyí tó fi léde kété tí ìdájọ́ náà parí lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 26 oṣù kẹwàá ọdún 2023 yìí, ó ní òun tẹ́wọ́ gba ìdájọ́ ìgbìmọ̀ àwọn onídàájọ́ ilé-ẹjọ́ gíga jùlọ tí wọ́n bójútó ẹjọ́ ọ̀hún, èyí tí onídàájọ́ John I. Okoro léwájú fún. Ó sì rọ gbogbo ọmọ Nàìjíríà láti tẹ́wọ́ gba ìdájọ́ náà kí wọ́n sì kọ́wọ́ ti òun lẹ́yìn nínú ìlàkàkà láti mú Nàìjíríà gòkè àgbà. Tinubu ní ilé-ẹjọ́ ti ṣèdájọ́ òdodo lórí àwọn ẹ̀sùn tí wọ́n tẹ́ pẹpẹ rẹ̀ síwájú wọn níbàámu pẹ̀lú ohun tí òfin sọ, láì bẹ̀rù tàbí ṣe ojúsàájú kankan. Kò sí iyèméjì pé ìdájọ́ tó wáyé lónìí ti túbọ̀ ró ìlànà ètò ìdìbò àti ètò ìjọba democracy tó rọ̀ mọ́ òfin lágbára, torí báwọn adájọ́ tí wọ́n bójútó ẹjọ́ yìí ṣe ṣiṣẹ́ àṣelàágùn tí wọ́n sì yẹ gbogbo ọ̀rọ̀ wò fínífíní fi wọ́n hàn bí ọ̀jáfáfá tó tó gbangba sùn lọ́yẹ́. Lóòótọ́ ni pé ìdájọ́ tó wáyé lónìí ti fòpin sí gbogbo awuyewuye nípa ẹni tó jáwé olúborí ìbò ààrẹ ọdún 2023, tó sì ti fi ẹni tó kúnjú òṣùwọ̀n ohun tófin sọ nítòótọ́ hàn. Mo fẹ́ sọ àsọtúnsọ pé ìgbàgbọ́ mi nínú ètò ìdájọ́ orílẹ̀-èdè wa kò yingin kódà fún ìṣẹ́jú kan, torí mo mọ̀ pé àwọn ilé-ẹjọ́ wa kò ní í kùnà láti ṣèdájọ́ òdodo fún ẹnikẹ́ni tó bá gbé ẹjọ́ kẹ́jọ́ wá síwájú wọn nígbàkúùgbà. Pẹ̀lú gbogbo ìdúkùkùlajà àti ìrọ́kẹ̀kẹ̀ àwọn olóṣèlú, síbẹ̀ ilé-ẹjọ́ fi hàn pé ìlànà ohun tófin sọ làwọn rọ̀ mọ́ láì yẹsẹ̀ láti fi gbèjà ọmọnìyàn. Ìdájọ́ òní yìí ti tún fìdí ẹ̀ múlẹ̀ pé ẹgbẹ́ òṣèlú wa, All Progressives Congress, ló yege ìbò, òun sì làwọn ọmọ Nàìjíríà fínúfíndọ̀ dìbò fún. Lẹ́yìn èyí ni Ààrẹ Tinubu kádìí ọ̀rọ̀ rẹ̀ pé ọmọ agboolé kan náà ní gbogbo wa, àsìkò yìí sì gbà pé ká jọ ṣiṣẹ́ pọ̀ láti tún orílẹ̀-èdè wa kọ́. Bí gbogbo wa ṣe yàtọ̀ síra gbọ́dọ̀ fún wa lágbára gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè kan náà, èyí sì gbọ́dọ̀ mú wa láti pawọ́pọ̀ ká lo okun àti agbára wa ká lè gbé orílẹ̀-èdè tó lágbára, tó wà níṣọ̀kan, tó sì làásìkí ró. Láwọn ọjọ́ àti oṣù tó ń bọ̀, mo nígbẹ́kẹ̀lé pé ẹ̀mí ìfẹ́ orílẹ̀-èdè wa yóò túbọ̀ farahàn nínú bí gbogbo wa yóò ṣe fìgbánú kan ṣoṣo ṣọ̀já, tí a ó sì ṣùgbà ìṣàkóso tó wà lóde yìí láti mú ìgbé ayé rere bá àwọn ọmọ Nàìjíríà. Tinubu ló sọ bẹ́ẹ̀. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.